Play play, irú rẹ̀ kò sí láyé. Abiyamọ bọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀, ajagun má fi tìbọn ṣe. Ó ga ju ènìyàn, ó ga ju ayé, àwọn ọ̀run ju bàbá bá mi. Ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ.
Ọba tí mo pè nílé tí ń jẹ́ mi lájò, ọba rìbì rabata, ọba ràbà rebiti, ajáde má tán nílé, ọba tí ń lọ sójú ogun tí kì í fi tìbọn ṣe ni bàbá mi. Onílé tàlejò àti gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ni mo kí. Mo kọ́kọ́ júbà bàbá mi, ọba tó ju gbogbo ọba lọ. Wọ́n ní kí lorúkọ mi? Kábíyèsí ni mí. Wọ́n ní ta ló fi mí jọba? Ènìyàn kan ló fi mí jọba. Kábíyèsí kan ní bàbá mi ni. Tí bàbá mi bá sì ń jẹ́ kábíyèsí, ṣebí ọlá bàbá lọmọ ń jẹ. Ọlá bàbá mi ni mò ń jẹ ni mo fi ń jẹ́ kábíyèsí. Adé ni mí. Ṣé bá dé orí náà la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ òun la fi ń mọba, ìlẹ̀kẹ̀ la fi ń mọ̀jòyè. Ọlá bàtà ní máa módò sàn, ọlá bàbá ọmọ ní máa mọ́mọ́ yan. Ọlá Elédùmarè lèmi ń jẹ ni mo fi ń jẹ́ kábíyèsí. Wọ́n ní ẹ má le, kò ṣeé bá. Ẹ má gbìyànjú àti mú un. Bẹ́ẹ̀ bá sọ pé ẹ fẹ́ mú bí ìgbà tẹ́ ẹ fẹ́ mú Elédùmarè ni, iṣẹ́ Elédùmarè ló ń jẹ́. Ẹ kú iṣẹ́. Bàbá wa Sunday Igboho. Àmọ́ bàbá wa Sunday Igboho, èmi wá níṣẹ́ tí mo fẹ́ jẹ́ fún yín o. Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ yín dáadáa, ẹ rí i wípé tẹ́ ẹ bá sọ lọ, bẹ́ ẹ bá sọ bọ̀, àgàgàgbà tó bá dìgbà tẹ́ ẹ bá fẹ́ ṣàlàyé níbi tẹ́ ẹ ti ṣiṣẹ́ akin, ẹ máa sọ wípé Ọlọ́run gba ìṣàkóso. Nítorí wípé gbogbo iṣẹ́ yín Ọlọ́run náà nìkan lẹ máa fi kọ́ lọ́rùn. Iṣẹ́ mi fún yín náà ni wípé bàbá wa Sunday Igboho, àgbélébùú ń bẹ lọ́rùn yín o. Bẹ́ẹ̀ ni agogo ìgbàlà ń bẹ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá jíṣẹ́ Odùduwà débi tẹ́ ẹ bá jẹ́ dé, bó pẹ́ bóyá, ẹ sì gba gbogbo ìyìn rere. Ẹ ó máa pariwo Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Wọ́n lọ́lọ́run ó mú ọ, òun wẹ̀yìn. Níbo lọ́lọ́run ò lè gbà mú ọ? Bàbá wa, ẹ wẹ̀yìn yín wò. Àgbélébùú ń bẹ lọ́rùn yín. Kò síbi tẹ́ ẹ lè lọ. Ẹ má mú ìránṣẹ́ Elédùmarè ní. Mi pè yín ní olóyè Sunday Igboho bá kankan mọ́. Tí wọ́n mọ̀ pè yín ni wípé ìránṣẹ́ Ọlọ́run alààyè, bàbá wa Sunday Igboho. Àgbélébùú ní lọ́rùn yín. Agogo ní lọ́wọ́ yín. Ẹ sì ń bọ̀ wá jíṣẹ́ bàbá mi. Mo sì ń bọ̀, mo sì lọ́pọ̀lọpọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín.